Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tí mo wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Wòlíì Máyọ̀wá ti jáde o. Wọ́n ní year 2026, wọ́n ní is a year of judgement o. Wọ́n ní àwọn tó wà ní ìjọba tó ní kálukú ń ṣe nǹkan tó wù wọ́n, wọ́n ní ìsìn náà máa gbèrè wọn o. Wọ́n ní attack yìí máa ṣẹlẹ̀ gan rẹpẹtẹ. Wọ́n ní attack tó yìí ṣẹlẹ̀ yìí, eléyìí kéré mí ni o. Wọ́n ní attack ńlá yìí máa ṣẹlẹ̀. Wọ́n ní gbogbo àwọn tó ń hùwà bàjẹ́ yìí tí wọ́n pa pọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti máa gbógun ti Nàìjíríà, wọ́n ní ó ti tó time tọ́lọ́run fẹ́ fún wọn ní payback báyìí o. Wọ́n lè sọ pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ńlá kan náà máa ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ìṣẹ̀lẹ̀ rere náà máa ṣẹlẹ̀. Ẹ wo 2026, wọ́n ní ọdún yẹn kún fún àdúrà púpọ̀ o. Ẹ jẹ́ ká gba àdúrà ní rẹpẹtẹ. Ẹ jẹ́ ká gbọ́ ìtókù àlàyé lẹ́nu Prophet Mayowa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share.
2026.
Ọdún 2026 yìí,
If you accept this, it's good.
tí ẹ bá gbà á, ó dára.
But according to the voice I heard,
Gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbọ́,
a year of judgment Also.
òun ni ọdún ìdájọ́
and turn around.
àti ìyípo sí rere.
A year of judgment and turn around from story to glory.
Ìdájọ́. Láti yí padà kúrò nínú ìtàn sínú ògo.
A year of judgment.
Ọdún ìdájọ́.
So it means the judgment continues.
Ó túmọ̀ wípé ìdájọ́ tẹ̀síwájú.
Turn around
Ìyípadà
from story to glory.
láti ìtàn sí ògo.
Psalm 30, verse 5.
Ìwé orin Dáfídì 30 ẹsẹ̀ 5.
Psalm 30, verse 5. When you read, the Bible makes us understand.
Tí ẹ bá kà á, Bíbélì jẹ́ kó yé wa
Said, "Weeping may endure for a night,
pé ẹkún yóò pẹ́ dalẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
but joy cometh in the morning." Psalm 103,
Ìwé orin Dáfídì 103
verse 9.
ẹsẹ̀ 9.
Psalm 103, verse 9. Second Corinthians 4:17.
Ìwé Kọ̀ríńtíà orí 2 ẹsẹ̀ kẹrin orí 14.
You can read it.
Ẹ lè kà á.
That is number one.
Ìyẹn fún àkọ́kọ́.
Number two,
Èyí tó jẹ́ ìkejì,
I will not come out and just speak.
wọn ò ní bọ́ síta lápọ̀ tí wàá sọ̀rọ̀ lásán.
We have seen it
A ti rí
and we ask, Father,
ní ìbéèrè
children of God should be more closer to God
pé ká súnmọ́ Ọlọ́run
because there will be more disaster. So, pardon me, I start with that. Some of you say, "Oh, maybe you want to hear there will be rice and beans."
Wọ́n fẹ́ máa gbọ́ ti ìbùkún.
It's okay. You can buy that in the market.
Ẹ lè rà yẹn ní ọjà.
Disaster. Number three,
Èyí tó jẹ́ ìkẹta,
pray. Let us pray against
ẹ jẹ́ á gbàdúrà lòdì sí
strange killing that want to continue.
pípa lójijì èyí tó fẹ́ tẹ̀síwájú.
That's number what?
Number three.
Number four,
Èyí tó jẹ́ ìkẹrin,
2026
ọdún 2026 tá a wà yìí
is a year where people
ó jẹ́ ọdún tí àwọn ènìyàn
and the politicians
àwọn tó jẹ́ olóṣèlú
will reap what they have sown.
tí wọ́n ó ka ohun tí wọ́n ti gbìn.
Write it down.
Ẹ jẹ́ á kọ ọ́ lẹ̀.
I had it clearly. That's number what?
Number four.
Number five.
Èyí tó jẹ́ ìkarùn-ún,
2026.
ọdún 2026 yìí,
Many lawyers will be exposed.
Oríṣiríṣi àwọn adájọ́ ni a ó tú wọn láṣìírí.
They will be exposed.
Wọ́n ó tú àṣírí wọn.
And the ones you think they are working for masses,
Àwọn tí ẹ lè rò pé wọ́n ń ṣiṣẹ́ fún
fún àwọn ènìyàn,
for people,
they will be exposed.
A ó tú wọn láṣìírí.
There is a particular lawyer
Adájọ́ kan wà
That people think or thought that is working for the masses.
Èyí tí àwọn èèyàn rò wípé ó ń ṣiṣẹ́ fún àwọn ènìyàn.
I heard clearly,
Wọ́n gbọ́ dáadáa.
He's secretly working for the government.
Ó ń ṣe é níkọ̀kọ̀ pẹ̀lú àwọn olóṣèlú.
He's going to be exposed.
A ó tú u láṣìírí lọ́dún yìí.
That's number what?
5.
Number 6.
Èyí tó jẹ́ ìkẹfà.
I don't want to mention anybody.
Wọn ò fẹ́ dárúkọ ẹnikẹ́ni.
Beloved children of God,
Ẹ̀yin ará Olúwa,
don't deceive yourself
ẹ má ṣe tanra yín jẹ fún ọdún 2027 tó ń bọ̀.
for 2027 About the judiciary system.
Ìyẹn ní ti
This current government,
àwọn olóṣèlú tó wà lórí ìjọba lọ́wọ́ báyìí.
they have bought the current judiciary.
Wọ́n ti rà á, wọ́n ti rà wọ́n.
So don't expect
Ẹ má retí
that they will favor the masses this year.
pé wọn ò lójú àánú àwọn ènìyàn lọ́dún yìí.
I'm not saying they will not do the abracadabra.
Wọn ò ní pé wọn ò ní ṣe bí wọ́n ti máa ń ṣe.
How they will deceive you to vote next year.
Bí wọ́n ṣe máa tan àwọn èèyàn jẹ láti lò dìbò fún wọn.
It's okay. Number 6. Yeah? 2026.
Ọdún 2026 yìí,
There will be misuse of power.
Wọ́n máa ṣi agbára lò.
Some who are in power
Àwọn tó wà lórí agbára
and some who are connected to power,
àtàwọn tó sopọ̀ mọ́ agbára,
they will misuse power.
Wọ́n máa ṣi agbára lò.
And their power will later be powerless
Agbára wọn yóò dòbú
before the end of the year.
kó tó di pé a mú ọdún yìí jálẹ̀.
That's number what? Number 8.
Èyí tó jẹ́ ìkẹjọ.
Pray against hunger.
Ẹ gbàdúrà ṣèlòdì sí ebi.
The hunger will not be like much, but there will be hunger.
Ebi ò ní pọ̀, but àmọ́ ebi yóò wà.
Last year I told you about December, I told you about a certain thing that is going to happen, and it happened in that December.
Ní ọdún tó kọjá yìí, ó sọ fún wa ohun tó máa ṣẹlẹ̀.
Some people asked me a question that is it that really thing I'm talking about? And I told them, let them watch till January, this ending of this January. Praise the Lord. I see hunger in some places, not all, but there will be hunger.
Ebi yóò wà.
I repeat, not every place is so.
Kì í ṣe ní gbogbo ibi.
A ò sọ fún mi pé gbogbo everywhere, but in wọ́n á máa pariwo pé ah,
They will be shouting.
Number 9.
Èyí tó jẹ́ ìkẹsàn-án.
2026, a new system to cage and put more people in bondage will emerge.
Ọdún 2026 yìí, ọ̀nà àrà láti lè gbé àwọn èèyàn sínú ìdè.
And this will also occur through the churches or church.
Èyí yóò ṣẹlẹ̀ nínú ìjọ.
Wọ́n máa fa àwọn èèyàn sínú ìdè.
They will put people inside the bondage.
Ṣé mọ̀ pé mo ti expose fún yín nígbà tá à ń ṣe administration that be careful of what is called adotoshi.
Ẹ ṣọ́ra
Praise the Lord. If you did not hear, it's all right.
Tí ẹ ò bá gbọ́, ó kù sí yín lọ́wọ́.
But I see that there will be more bondage.
Wọ́n rí wípé ìgbèkùn yóò pọ̀.
It's going to be more. This one will be more than before.
Ó máa ju ti tẹ́lẹ̀ lọ.
I'm serious. More bondage, including our, let me say, it is going to happen inside the church also.
Yóò ṣẹlẹ̀ bákan náà nínú ìjọ.
2026, a new law will be signed.
Ọdún 2026 yìí, a ó fi òfin mìíràn sílẹ̀.
And it's going to affect a lot of people.
Ó dẹ̀ máa
See, I don't know why. I supposed to bring this prophecy out October.
Ó yẹ kí wọ́n gbé jáde ní October.
Because I received most of this message in October.
Torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n rí ní October.
But as our normal culture,
Bí a ṣe máa ń ṣe é.
that's why I waited till this moment.
Ìdí nìyí tó fi dúró di àsìkò báyìí.
And if you are in the program, prophetic program, you will know that sometimes I will tell you that this is what is going to happen next year.
Tí ẹ bá wà nínú ìpàdé, ẹ rí pé ìgbà mìíràn wọ́n á sọ fún wa wípé nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ́yìí lọ́dún tó ń bọ̀.
That's number what?
9.
Now, I see strange congratulation happening
Oríire òjijì ó ń ṣẹlẹ̀
to some few people,
sí àwọn péréte.
But they need to be prayerful.
A nílò láti máa gbàdúrà dáadáa.
Àwọn oríire kan máa ṣẹlẹ̀ lọ́dún yìí.
There are some congratulations.
Yes. When you look at between now and the end of this month,
Tẹ́ bá wò ó láti sìn sí ìgbẹ̀yìn oṣù yìí, if you are spirit,
ẹni tó bá jẹ́ ní ẹ̀mí yóò mọ nǹkan tí ojú ọjọ́ máa sọ.
You will see what the weather will say.
There will be some strange congratulations. Àwọn kan máa ó máa dàbí pé wọ́n ṣe owó ní.
Àwọn ìṣẹ̀lẹ̀ oríire. You think maybe they did ritual.
Ẹ̀kọ́lẹ̀ o, wọn ò ṣe ritual o. Ṣùgbọ́n kíní yẹn máa yí tó jẹ́ wípé ó máa is going to search some family. Wọ́n á kọ̀ rí lójijì pé ah, mi sọ àwọn tó ń ṣe yahoo o.
I'm not talking about those people doing yahoo.
Mo ń sọ àwọn tí oríire máa kàn.
Those people that they will locate goodness.
So, but they need to be very careful
Wọ́n gbọ́dọ̀ kíyèsára.
because there will be some attack
Wọ́n ó ní ìdojúkọ.
so that they will come down. Now, that's number what? Maybe I'll just continue like that. Pray, pray for Africa.
Number 10. Ẹ gbàdúrà fún orílẹ̀-èdè Áfíríkà.
You know, last year,
Lọ́dún tó kọjá,
November, I came out. I told you, I said, I saw coup. Yes or no? I said, I saw what? But the Lord did not tell me time. That if care is not taken, it will be like I saw two.
Tí ò bá Wọ́n rí méjì.
And the two happened, but it failed.
Ó sì ṣẹlẹ̀.
Praise the Lord. So people called me from places and I told them, well, I saw it, but thank God they tackle it. And even the one that happened last was where? Benin Republic. It was very heavy. But wherever they took it back and everything settled. It's all right. The coup did not last a week also. I don't think so. So pray for Africa. Like there will be coup this year.
Ẹ gbàdúrà fún orílẹ̀-èdè Áfíríkà.
There will be coup this year. I repeat. And this coup is going to be backed up with some international bodies.
Yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ tó ń ṣiṣẹ́ lókè.
I will not mention. Because pray for Benin Republic again.
Ẹ gbàdúrà fún Benin Republic.
Pray for Benin Republic. Praise the Lord. The coup has not stopped. They will plan another strange one. And within this year, 2026, I'm seeing like 3 coups in Africa. And they want this coup to be successful. So pray. But when I get there, I will let you know about Nigeria stuff. Hallelujah. That's number what? Now, the next one. The fake miracle will continue
Iṣẹ́ ìyanu tó jẹ́ ìyẹn nínú ìjọ.
in your churches. But I saw ìran la fi hàn mí, revelation was clear, pure. This revelation was November. That's why I jot it down. I see that they will be using children. Write it down.
Wọ́n máa lo àwọn ọmọdé.
What did I say? Children. And they showed, I saw a pastor, I'm not going to mention.
N ò ní dárúkọ.
Because I'm not here for any competition. This one was revelation. I saw they arranged with some children and they said people were so many in this church.
Àwọn èrò náà pọ̀ nínú ìjọ náà.
This man of God is a popular man of God on social media. I will not mention. He has a large followers online with his prayer, whatever. It's okay. So they did They were doing fake miracle and they were involving children.
Wọ́n sì ń fi àwọn ọmọ sí.
So when it begin to happen, you will remember today. Praise the Lord. And if you are that set of one that they used to cajole, if you like, let them use that to cajole you on your own. That's number what? Okay. 2026, more eyes will open. Write it down. And I see that people are beginning, they will ask more questions from the so-called man of God. It will be more than before. One day I slept and the Lord revealed to me. I see three men of God, they were asking them questions. And one of the questions they were asking them is, what do you put on your altar? Somebody else came and said, oh, we heard that this and this and this was what you mixed together. So be prepared. A lot of eyes will be open this year, more. And there will be disgrace. Because as they will ask questions, some men, they will not be able to answer question. But the solution is, please let us preach the truth, men of God. Let us what? Because they will call those guys Antichrist. They are not Antichrist. So the next one, 2026, there will be strange earthquake. Write it down. Indian, don't forget, I've said this before. Last year, I told us about this, the revelation the Lord showed me. Indian, US, United States, Australia, Japan, I see earthquake. I'm not saying at the other place, but these certain places, be prepared.